Ìrẹ́pọ̀dùn lèmi ti wá, Ìrẹ́pọ̀dùn, Ìrẹ́pọ̀dùn, àlàyé Ìrẹ́pọ̀dùn, Ìrẹ́pọ̀dùn.
Ẹ dárúkọ yín.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Samuel láti Ward 4, Òṣogbo Local Government.
Báwo lẹ ṣe rí ìdájọ́ ilé ẹjọ́?
Kò yé mi rárá, ìtí ó dá lórí kò yé mi, torí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ Nàìjíríà mọ̀ pé Démọ́lá Adélékè la dìbò fún. Kí adájọ́ lè máa sọ pé Démọ́lá tó jẹ́ gómìnà ó ń bùgá, kí ló kàn án? Gómìnà tí àwọn èèyàn dìbò fún, ṣé ká má máa fi ìbò ṣèjọba mọ́ ni? Ṣé ká máa sọ pé ilé ẹjọ́ ni ó máa fi àwọn èèyàn ṣèjọba ní Nàìjíríà ni? Ìbò la mọ̀ táwọn èèyàn fi ń ṣèjọba, democracy la wà, tá bá dìbò káwọn èèyàn kà á.
Adájọ́ ti dájọ́, wọ́n sọ wípé ẹgbẹ́ yín sì lè tẹ̀síwájú nínú nílé ẹjọ́.
Kí ni reason tó ní láti ẹ̀ ti dájọ́ fún APC pé gbọ́dọ̀ wọlé? Torí pé ìbò tá a dì, gbogbo èèyàn ló mọ̀ ní Ọ̀ṣun yìí àti Nàìjíríà. Wọ́n ní ó ti ṣe electoral law, wọ́n ti yí electoral law, wọ́n ti ṣe electoral law, wọ́n ní ká máa lo BVAS, ṣó ti ṣiṣẹ́? Wọ́n ní wọ́n ti ṣe ètò ìbò fún ní Nàìjíríà, wọ́n ti.
Kí ni ẹ̀bẹ̀ yín sí ilé ẹjọ́ gíga?
Ẹ̀bẹ̀ báwo? Kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́, à ń bẹ̀ wọ́n. Ẹni tí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun dìbò fún ní Dẹ́mọ́lá Adélékè. Wọn ò fọwọ́ kan ìbò yẹn o. Kí wọ́n fi Ọlọ́run àti Ọlọ́run bẹ̀ wọ́n. Kí wọ́n bá fẹ́ wàhálà lọ́sùn, kí wọ́n gbé ìjọba rẹ̀ fún o. Òun náà dìbò fún o.
Báwo lẹ ṣe rí ìdájọ́ òní sí?
Wọn ò dandan o, torí pé àdìbò ni, àdìbò ni, àtọkùnrin àtọbìnrin, àdìbò ni. Ìbò lọ́ọ̀dì kò dá sẹ́rù, kò sẹ́rù nínú ìbò bọ́ọ̀dì, kò sí ìbò.
Gómìnà wọn dìgbà kí ló ń níbẹ̀? Tó bá fẹ́ sọ̀rọ̀, ká máa sọ pé gómìnà ń bùgá, pé gómìnà ń bùgá, gómìnà tó dìbò fún tó wọlé, wọ́n máa sọ pé gómìnà ń bùgá. Níbo lẹ ti gbọ́rú rẹ̀ rí? Ẹni tó dìbò fún tó wọlé wá ló ń bùgá. Ó APC.
Ó ti gbowó ni, journalist yẹn ti gbowó.
Gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín lórí ìkànnì yìí ní àti àárọ̀, ilé ẹjọ́ gíga kò tẹ́mi lọ́rùn tí ó ń gbọ́ ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun la wà, nílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye kò tẹ́mi lọ́rùn nínú ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìdìbò tí ó kọjá. Òní ni wọ́n ṣe ìdájọ́ tí adájọ́ sì dá wípé kí gómìnà Oyètọ́lá kí ó padà sí orí àlééfà, tí a sì ti bá àwọn agbẹjọ́rò lọ́tún àti lósì sọ̀rọ̀, tí wọ́n sì ní pé àwọn ó tẹ̀ síwájú ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìlú, nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn, pé àwọn ó tẹ̀síwájú lórí ẹjọ́ náà. Gbogbo bí ó bá ṣe ń lọ ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Demola Adeleke for God sake. Demola.